Mo kí nínú ilé, mo kí lẹ́ẹ̀dẹ̀ yín bíkíbi tẹ́ bá ti láǹfààní láti máa wo mi, láti máa gbọ́ mi. Adéolùmọ̀ bí owó ọ̀rọ̀ yín náà ni tí ó tún so lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Burkina Faso tí wọ́n detain àwọn ọmọ ogun ojú òfurufú wa. Ṣẹ́ gbàgbé ní kọ̀gbẹ́kọ̀gbẹ́ mo sọ̀rọ̀ lórí ẹ̀ páwọn ọmọ ojú ogun òfurufú tí wọ́n láwọn ń lọ Portugal, wọ́n wá ní bàálù àwọn fẹ́ yọnu, ó wá pọn dandan káwọn ó balẹ̀ nítòsí ibi táwọn bá wà, ló jẹ́ káwọn ó balẹ̀ Burkina Faso. Wọ́n délẹ̀ tàì délẹ̀, àwọn ará Burkina, àwọn eléyìí ní wọn ò déédéé wá sọ́dọ̀ àwọn, wá sami ni. Làwọn ọmọ ológun ojú òfurufú wa bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ sí ààrẹ, síjọba orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n má wo àwọn ràn o, kí wọ́n tètè ṣàánú àwọn o, kí wọ́n jẹ́ kán wá kó àwọn kóńbé táwọn wà. Èmi ò mọ̀ pé wọ́n á máa detain ológun náà. Àsẹ́ni ìjà òde bá ní péré ẹ̀ lọ́kùnrin, àsójúra wọn lọ láì dènà pẹnu. Láti ìgbà náà láti wà lórí ẹ̀bẹ̀ o, láti wà lórí àrọwà, láti ń ro ọgbọ́n tá a lè lò, ète tá a lè lò, àlùmọ̀kọ́rọ́yìn tá a lò tá a fi gbà wọ́n jáde, torí pé position tán wà, ewúrẹ́ tó wọlé aláwo ni. Béèyàn bá fẹ̀sọ̀ pẹ̀lẹ́ ṣe, gbogbo àwo di fífọ́, olúwa rẹ̀ ó sì jẹ gbèsè. Ẹni ẹ fẹ́ kọjú ìjà sí kò gbé èbó, kò sí ń dọ́kan. Ẹni ẹ fẹ́ kọjú ìjà sí pẹ̀lú àwọn pẹ̀lẹ́yìn ẹ̀jọ́ ṣe mọ́. So ọ̀rọ̀ ń wá gba sùúrù. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tán fi ta ìyún ìjọba àpapọ̀, FG confirms release of Nigeria aircraft, soldiers after Tuggar meets Burkina Faso leader. The federal government has confirmed the release of the Nigeria Air Force aircraft and 11 soldiers detained in Burkina Faso after a forced landing. Confirming the development on Wednesday night, the spokesperson of the Ministry of Foreign Affairs, Mr. Kimiebi Ebienfa, said the aircraft and personnel have been released. He said, and I quote, "Yes, they have been released." The confirmation came after the Minister of Foreign Affairs, Mr. Yusuf Tuggar, on Wednesday met Burkina Faso junta leader, Mr. Ibrahim Traore, in Ouagadougou. Tuggar, who led the Nigeria delegation, said during the press briefing that the visit was at the instance of President Bola Ahmed Tinubu. The incident occurred nearly 2 weeks ago when the Nigeria Air Force CY-130 aircraft with 11 soldiers on board made the first landing in Bobo Dioulasso while on ferry mission to Portugal. Director of Public Relations of the Nigeria Air Force, Mr. Ehimen Ejodame, has explained that the crew observed a technical issue and carried out a precautionary landing at the nearest airfield, in line with international aviation protocols. However, Mali junta leader Mr. Assimi Goita, speaking on behalf of the Confederation of Sahel States, had described the landing as an unfriendly act carried out in defense of international law, warning that member states were authorized to neutralize aircraft violating their airspace. Ọ̀rọ̀ náà lẹ́gbọ́ yìí o. N tí wọ́n kọ ọbẹ̀ tán sọ ọbẹ̀ òun náà ni pé àwọn ọmọ ogun ojú òfurufú wa tí wọ́n lọ sí Portugal ní mission, wọ́n ṣàkíyèsí pé òjòjò ń ṣògùn bàálù táwọn wà nínú ẹ̀ yìí o, kọ́lọ́mọjà aríláburú, a gbọ́dọ̀ bà níbikíbi tí pápá ọkọ̀ òfurufú wọn bá ti súnmọ́ wa jù láti balẹ̀. Àwọn abalẹ̀ ń bi tá a dárúkọ ọ̀hún. Olórí ìjọba ilẹ̀ Mali òun ló wá sọ wípé àwọn èèyàn yìí o, wọ́n yìí sọ̀rẹ́ wa o, Torí pé wíwá tí wọ́n wá yìí, bíbalẹ̀ tán balẹ̀ yìí, àti pàápàá wọ́n rìn lójú òfurufú wa láì gbàṣẹ. Mi mọ̀ bọ́yẹ̀ yín mọ̀ pé kí bàálù ó tó rìn kọjá lórí orílẹ̀-èdè kan, wọ́n gbọ́dọ̀ gbàṣẹ ń bẹ̀ o. Bí bàálù yín bá kọjá lórí orílẹ̀-èdè tí wọ́n ń jagun lọ́wọ́, wọ́n lè rò pé bàálù yín fẹ́ wá ràn àwọn tó fẹ́ wá bá wọn jagun lọ́wọ́ ni wọ́n lè já dànù o. Bọ́yẹ̀ ẹ̀ mọ̀ ní ni mò ń gbìyànjú àti sọ fún yín. So àwọn aṣojú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ ọbẹ̀ pápá, jẹ́ kí n sáré fi wọ́n hàn yín. Tí n bá padà dé, kí n tẹ̀síwájú. God bless you. Ẹ ṣé. Ibrahim Traore rè, a man of action, a man of action.
Well, first of all, I'm leading a delegation sent here by President Bola Ahmed Tinubu of the Federal Republic of Nigeria
Aṣojú orílẹ̀-èdè wa tó lọ rèé.
Tout d'abord, je conduis une
to deliver
Yusuf Maitama Tuggar.
délégation envoyée par le président Bola Ahmed Tinubu,
to President Ibrahim Traore
Àwọn ni wọ́n káwọn èèyàn
président de la
a
sòdé lọ.
République fédérale du Nigeria,
message of fraternity,
Gbogbo wọn náà làgò mọ́jú, ẹ̀rù ń bà àwọn ẹni ẹlẹ́ni.
afin de livrer un message au président Ibrahim Traoré.
solidarity, one
Ṣé wọn ò ní bá wa náà so mọ́lẹ̀ báyìí?
Un message de fraternité, un message
country to the other.
Ẹ̀jẹ̀ àfọkàn kan lọ o, ibẹ̀ lẹ́ni á lọ.
de solidarité d'un pays africain à un autre. Nous avons discuté de plusieurs sujets en lien avec la sécurité
Several issues to do with security,
Ọláàrẹ Bọ́lá Ahmed Tinubu ló rán àwọn wá.
de notre région, en l'occurrence la lutte contre le terrorisme, sur la manière dont nous devons lutter ensemble contre les fléaux.
the fight against terrorism, the way work together towards fighting this menace.
Nous avons aussi discuté sur des sujets relatifs à l'avion nigérian qui a opéré un atterrissage d'urgence au Burkina Faso après avoir subi une avarie.
We also discussed the issue of a Nigerian aircraft that unfortunately had to make an emergency landing in Burkina Faso developing a fault.
C'est déplorable qu'il y ait eu des irrégularités dans les documents, notamment sur les autorisations de survol de l'espace burkinabé. Cela est regrettable et nous nous excusons sur cet incident malheureux.
It is unfortunate that the aircraft did not have there were irregularities in the documentation that it had in terms of clearance to come into Burkinabe airspace.
Nous avons aussi évoqué le sujet d'un leader d'un parti nigérian qui fait des commentaires disgracieux concernant cet incident. Cela est lié sans doute à une incompréhension de la situation. Le président Traoré, le gouvernement du Burkina Faso et le peuple burkinabé ont été très accueillants et disposés à nous accompagner.
It's and we tendered an apology
L'équipage a été très bien traité.
incident. We also discussed
Cela saute aux yeux et c'est évident que le président Traoré était directement informé sur la prise en charge de l'équipage depuis que celui-ci est arrivé au Burkina Faso.
issue of a party leader in Nigeria making
Cela souligne le niveau de fraternité et de solidarité qui existe entre deux nations africaines.
unsanitary comments about this incident, and we have
Bien sûr, nous avons évoqué aussi des points sur comment nous pouvons collaborer aussi bien avec d'autres pays de la région sur la lutte contre le terrorisme.
fraternity, solidarity.
Le Burkina Faso a enregistré des succès significatifs en la matière. Donc, il y a des leçons à tirer sur ce volet évidemment. Il y a aussi beaucoup de choses que nous avons à partager ensemble.
Learn there also. So there's a lot that we have to share with each other.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Acview Pro stands for. Through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while Some have taken possession already. You can see the name. Some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Káàbọ̀ padà. Tó àwítúnwí asán kan ò sí mọ́ ju pé nǹkan bá wọn sọ́jà wa dúpẹ́ pájá tó lọ ilé ẹkùn tó bọ̀, bàbá ti ń kájá kú ewu, ká máa kẹ́kùn náà kó kú ewu. Ibrahim Traore ó jẹ́ kó yé wípé ẹ̀kọ́ òṣojú mímu, ó láyà bíi kìnìún, action pọ̀ bí ògògó, kì í wojú ẹnikẹ́ni. But fortunately, ọ̀rẹ́ ní sáwọn èèyàn tó wá láti Nàìjíríà, iyì ló bá forí bíbẹ́ ṣe kò sọ́ba tí mò jẹ́. So ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà ti gbé gbèsè tó tọ̀nà pẹ̀lú negotiation wọn. Wọ́n fọgbọ́n ṣe é, wọ́n jẹ́ kó yé Burkina Faso wípé agbala wọn sí Burkina. Burkina wa lè kéré o, wọ́n ní ẹ̀tọ́ sí airspace wọn àtìlú wọn. Yorùbá wá lẹ́ni tí ó bá fẹ́ bọ́kọ lóbìnrin jà kò ní nà ìyàwó ẹ̀. Ẹni tí ó bá fẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ sóhun kò ní kọjá àyè rẹ̀. Àwọn sọ́jà wa kọjá àyè wọn láti bà lórílẹ̀‐èdè òun, torí kò sájọṣepọ̀ kankan láàrin wa mọ́. Ńgbà tẹ́ ẹ ti yọ wọ́n kúrò ní ECOWAS, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Bí tá à ń lọ ni pé fínílágátàdì ẹ̀bọ̀ oko ìmọ̀ náà làwọn sọ́jà yìí lọ tí wọ́n sì padà láyọ̀ àtàláfíà. Ògo ni fọ́lọ́run. Ọlọ́run nínú àánú ẹ̀ kò ní járìn lọ́jọ́ ebi ń pọ̀ náà. Ọdún ń bọ̀, ayọ̀ láfi ṣe o. Àkàndọ̀rọ̀ Awikonko mọ̀ ń dágbére tí kúkọ́ tàrùn kọ́ á tún láǹfààní àti tún ríra wa àti gbọ́ra wa. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nìmẹ́nì àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí
80 +1 704 8912729.
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.